إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن تمسك بسنته إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba àṣọ, ọba tí ó ní àná, ọba tí ó ní èní, ọba tí ó padà wá ní ọ̀la, ọba alágbára, ọba tí ó pé méjì. A kí Ọlọ́run ọba, a kí ní kíkí tó ṣe wípé a lè kí ẹ̀kan àfi Ọlọ́run ọba, àfi kíkí náà àfi kí Ọlọ́run. Àwa ń bẹ Ọlọ́run kí ó gba ọpẹ́ wa sí àyè ọpẹ́ fún wa. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, ẹni tí Ọlọ́run rán sí gbogbo àgbáríjọ ayé, pé kó wá pè wá sí àkíyèsí, kó wá ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn, kó wá yọ àwọn ènìyàn kó nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Lọ́n bá amúládà sàlátù náà lọ́ba nígboro Madina àtàwọn sàhábà àtàwọn ìyàwó rẹ̀ àti gbogbo ará alẹ́ ànábì àti gbogbo múmìnì òdodo tí ó máa tẹ̀lé ìgírísẹ̀ ànábì, tí ó sì máa tẹ̀lé súnà ti òjíṣẹ́ ńlá yìí. Àdápadà ọ̀rẹ́ tí ń bẹ ń bẹ kí Ọlọ́run ṣe ní tèmi àti tẹ̀yin, pàtàkì jùlọ gbogbo ẹni tí ń gbọ́ mi ní àkókò yìí lẹ́yìn tí ẹ̀ ń wò mí nínú Sunna TV láti ìlú Kútọ́nù. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹni kọ̀ọ̀kan wa. Èyí tí a bára sọ lóòrọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó ń pe ọ̀kan nínú àwọn sàhábà, tí ń pè sí àkíyèsí, tí ń ṣe ìkìlọ̀ fún. Ọ̀rọ̀ ànábì yìí ó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan jọ. Ọ̀rọ̀ ànábì yìí, bó ṣe ń bọ́ onílé sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ń bá àlejò sọ̀rọ̀. Ó pè á sí àkíyèsí ipa nǹkan márùn kan, ìpè kí á tètè mú lò, ká ṣàpá ń tètè, ká rí i pé a mú àwọn nǹkan márùn a tètè mú lò, a profite occasion náà, a fi lo àwọn nǹkan náà síwájú káwọn márùn kan tó adé wá bá wa. Iqtanimu khamsan qabla khamsin. Àwọn nǹkan márùn kan ẹ tètè lò lérí ọ̀nà tó tọ́, ẹ tètè múṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa wá láṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí òjíṣẹ́ rẹ̀ náà ti pè wá sí àkíyèsí. Qabla khamsin, síwájú kí àwọn nǹkan márùn kan kí wọ́n tó wá dé wá báyìí. Wa hadhihi al-khamsa, àwọn nǹkan márùn yìí òun náà ń pè ní ashawagil, Tó ṣe wípé báwọn kan, àwọn nǹkan márùn-ún yìí bá dé, àwọn márùn-ún tí a profiti ẹ̀ tí a lò kó ṣe tọ́ yẹn, à ní rí lò má. Àwọn márùn-ún yìí wọ́n máa wá dí wa lọ́wọ́, torí ńgbà tó yẹ ká lo márùn-ún yẹn, a lò lákòókò náà. Àkókò tó yẹ ká mú lò, a mú lò, àfi ráre. Ìgbà táwọn ṣàwágìlì tó bá wá dé, àwọn márùn-ún tí ò ní fún wa ní ààyè, tí ò ní gbà wá láàyè tí a fi lo márùn-ún tàkọ́kọ́ yẹn, ìwádìí pé a máa wá bẹ nínú àwọn tó máa kábàámà min haythu la yanfa'u an-nadam. Ó kù ìgbà tó ṣe wípé àbámà kò ní wúlò má. Ẹ̀rí nítorí pé li'anna ba'd an-nas, àkíyèsí tí a ṣe ní pé apá kan nínú àwọn ènìyàn àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n máa ń ní láníyàn wípé báwọn bá ti wá ní ọdún kan làwọn ó tún máa sin lọ́hùn, báwọn bá ti wá ní ọdún kan làwọn ó ti máa ṣe kí ni, làwọn ó máa ṣe ìjọsìn fún Ọlọ́hun. Ẹ̀rí nítorí pé àwọn rò yìí pé àwọn ni wọ́n ní ìgbà, àwọn ni wọ́n ń tò ó, kì í tún ṣe Ọlọ́run ní tò má. Ẹ̀rí nǹkan báyìí, àwọn máa sọ wípé bí òun bá ti wá di ọmọ ọdún báyìí, ìgbà yẹn lòun ó ṣe máa sin lọ́hùn, ìgbà yẹn lòun ó ṣe lè máa tẹ̀lé ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí wa ma yudirika annaka sata'ishu ila al-kibar. Kí ló fi mẹ́ta ló sọ fún wọn wípé wàá dàgbà wàá gbó? Ẹ̀rí wàá dàgbà wàá gbó. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún sọ̀hábà wa huwa ya'idhuhum, ó ń pèsè àkíyèsí, ṣàwọn kan márùn kan síwájú káwọn kan márùn kan tó adé wa bẹ́ẹ̀, síwájú kó tó kó ní eré ọwọ́ tó wà kó tó bọ́ sí eré ọwọ́ mi, eré ìpele tó wà kó tó bọ́ sí eré ìpele mi, tètè mú àwọn kan márùn yìí ṣe. Iqtanimu khamsan qabla khamsin. Náà kan márùn yìí tàkọ́kọ́, shababaka qabla haramik, al-ghanimatul ula, shababaka qabla haramik. Ànábì ní ó sọ fún sàhábà yìí nígbà tí ó ń bẹ lọ́dọ̀ yìí, tí ó ságun yìí, tágbára ń bẹ yìí, iqtanim waqta shababika fi ta'atillahi subhanahu wa ta'ala. Ànábì ní kí o profite nígbà tágbára ń bẹ lọ́wọ́ rẹ, tó wà lọ́dọ̀, tó ságun dáadáa. Ẹ̀rí huwa waqtul quwwati wan nashat. Bí a bá ń bẹ lọ́dọ̀, agbára ń bẹ, ẹ̀rí àyíyára náà wà láti ṣètò Ọlọ́run. Agbára ò ní sí lọ́dọ̀, agbára ó máa bẹ lọ́dọ̀ rẹ àti ìyára. Bọ́ọ̀lù ò ṣe ní fi ṣètò Ọlọ́run, bọ́ọ̀lù ò ṣe ní fi ṣe Anábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní iqtanim khamsa shababaka qabla haramik. Bó bá ti wà lọ́dọ̀ ẹ̀, ó ní kó múra kó máa ṣètò Ọlọ́run.
Kó máa ṣe tọ́lọ́hun, torí ìgbà tí a bá sangun dáadáa, èèyàn ó lè ṣe tọ́lọ́hun. Wọn ò ní máa bẹ nínú àwọn tí ó máa sọ wípé tí bá ti wá dàgbà, ẹ̀rí bá ti wá di ọmọ 50 ans, ọmọ 60 ans, ọmọ 70 ans. Fama yudrika annaka sata'ish ila hadhihi al-mudda. Àwọn àkókò tí wọ́n ń ròyìn pé wàá dàgbà, wàá dọmọdún báyìí, ta ló fi yí ẹ, ta ló fi mẹ́ ẹ́? Shababaka qabla haramik. Gbà tí o bá ń bẹ lọ́dọ̀, Ànábì sọ fún sàhábà yìí, ó sì ń bẹ́ èmi àti rẹ náà wí, rẹ náà tó ń gbọ́ mi, tó ń wò mí lákòókò yìí, pé bàbá ń bẹ lọ́dọ̀, à ń sáré ṣètò Ọlọ́run ni. Ọmọ sáré, bí wọ́n bá pè àyílà ní mọ́sálásí, wọ́n ti rí ẹ̀ ń bẹ̀. Bá lásàrì náà bá tó, wọ́n ti bá ẹ̀ ń bẹ̀. Bí magrib náà bá tó, wọ́n ti bẹ́ bẹ̀. Bí ìṣáì náà bá tó, torí agbára náà wà láti lé ẹ lọ sí mọ́sálásí. Wọ́n bá ní wọ́n fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run níbì kan, agbára náà wà láti dìde, láti máa ṣe va-et-vient, fìlọ́ gbọ́rọ̀ Ọlọ́run, fìlọ́ ṣe àtúnṣe, fìlọ́ pe àwọn èèyàn sí àkíyèsí. Gbígbà tá a bá dàgbà tán la ní a fẹ́ ṣètò Ọlọ́run, kò sí ní sagbára mọ́. Ẹ̀rí. Àti pé bó bá wá dàgbà náà, fama yudrika annaka satuwaffaq litawba. Tó bá wá dàgbà náà, ètò filẹ̀ nígbà ọ̀dọ́, ta ló fi mọ̀ ẹ́ pé wàá rí ṣe, àbí Ọlọ́run ó fi ẹ́ ṣe kòńgẹ́ rí iṣẹ́ tó fẹ́ ṣe yìí? Gbà tó ti wá dàgbà tán, ẹ̀rí, tó máa bẹ nínú àwọn ìtọ́lọ́run sọ̀rọ̀ nínú Suratul Fajr pé yawma yatadhakkaru al-insanu wa anna lahu dhikra. Ọmọ Ádámù akábàámà yóò máa rò pé ah, yé, tí má sì ti ṣe nǹkan báyìí ńkọ́, tí má ti ṣe nǹkan báyìí ńkọ́. Ẹ̀rí, nígbà báyìí, nígbà tí mo wà lọ́dọ̀, èyí ṣe tí ì ṣe nǹkan báyìí. Wa ayna lahu nafu dhikra. Èyí tó ti filẹ̀ yẹn, èyí ò lè ṣe láǹfààní mà. Òun kàn ń ro ohun tó ò lè mú mọ́, ohun tọ́wọ́ ò lè bá mọ́, ohun tó ò lè ṣe mọ́. Ẹ̀rí, nítorí àwọn afáàfin yé wa wípé fa inna ba'da kulli shababin harama, fa inna ba'da kulli shababin harama. Pé bí a bá ti wá wà lọ́dọọdọ títí, èyàn ó padà dógbó yìí náà ni. Bí a bá ti ṣe ọ̀dọ́, wàá bọ́ sí tábù kan, àgbà ó máa dé díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ díẹ̀. Fa inna ba'da kulli shababin harama. Ọba ti ń bẹ lọ́dọ̀ báyìí, kó máa rò yí pé tọ́lọ́run bá bú ọ lẹ́mìí gúngún àtàláfíà ara, wàá máa ṣe kí ni, wàá dógbó, wàá dàgbà. Ẹ̀rí, shabab, ọ̀dọ́. Ànábì náà tún ròyìn wọn nínú ọ̀rọ̀ rẹ̀ míì tó sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ tí wọ́n múra sẹ́sìn nígbà tí agbára ń bẹ lọ́dọ̀ wọn. Zakara fi hadithihi wa shabun nasha'a fi ibadatillah. Tọ́lọ́run ròyìn àwọn ọ̀dọ́ nínú àwọn tí ó máa bẹ nínú àwọn méje kan tí ó máa bẹ nínú ìbòjì Ọlọ́run níjọ́ tí ò ní síbòjì, níjọ́ gbé alikiyama tí ò ní síbòjì, gbogbo wa máa bẹ nínú òrùn pápátá. Ọlọ́run wá ní àwọn kan bẹ tó ṣe wípé Ànábì sallallahu alayhi wa sallam wá ní àwọn kan bẹ tó ṣe pé àwọn máa bẹ nínú ìbòjì Ọlọ́run. Wa zakara minhum shabun nasha'a fi ibadatillah. Ní àwọn ọ̀dọ́ tó ṣe wípé láti ọ̀dọ́ tiẹ̀, láti kékeré ẹ̀ ló ti múra sẹ́sìn, ló ti ṣètò Ọlọ́run, torí agbára náà wà. Ẹ̀rí kaba yìí.
Al-ghanimatu thaniya, ightanim khamsan qabla khamsin. Àkọ́kọ́, shababaka qabla haramik. Nábì ní kí o profite, kí o ṣàpáǹtètè nígbà tí o bá ń bẹ lọ́dọ̀, kí o ṣètò Ọlọ́run, kó sì máa tẹ̀lé ìlànà Nabi Muhammad sallallahu, kó sì máa tẹ̀lé ìlànà òun ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Torí yóò wá dìgbà kan tó ní tí wọ́n sí agbára yẹn má, tó bá wọn máa ṣe kí máa bẹ nínú àti ń kábàámà. Ya hasrata ala ma farrattu fi jambillah wa in kuntum lamina sakhirin. Máa bẹ nínú àti ó máa kábàámà tí ó máa wí gbólóhùn yìí: èwo ni mo fi ṣe ra mi báyìí? Èyí ṣe é ṣe tó ṣe ń gbégbà tọ́lọ́hun fún mi lágbára tí mi ò súnmọ́ Ọlọ́run nígbà tí mo ń bẹ lọ́dọ̀, àgbà tí wá dé tán yìí tí ò ságbára má. Torí ẹ̀ máa rántí fa inna ba'da kulli shababin harama. Bó bá ti bẹ lọ́dọ̀ títí mọ̀ ìpínjọ́ kan wà dé tọ́lọ́n bá gún ẹlẹ́mìí wàhálà ṣe kí ni wàá padà dàgbà, gbóná wà dé tí ò ní sagbára má. Tó ẹ̀ bó bá ti ń bẹ lọ́dọ̀, múra láti máa sin lọ́hùn, múra láti máa ṣe dáadáa sáwọn ènìyàn, múra láti máa tẹ̀lé gìgírísà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Má rò yìí pé ẹ̀mí gúngùn kì í ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run fún, ẹni tó bá wọ Ọlọ́run lọ́lọ́run fún. Má rò yìí pé àgbà náà ló dànà kí o tó bẹ̀rẹ̀ sí ṣètò Ọlọ́run. Ẹlẹ́kẹ̀ẹ́jì, wasihataka qabila sakomik. Asọ̀tà àkọ́kọ́, shababak qabla haram. Ẹlẹ́kẹ̀ẹ́jì, wasihataka qabila sakomik. Ànábì yìí sọ fún wa, ó sọ fún sọ̀hábà yìí, ó sì ń bá wa náà wí pé nígbà tí ó bá ń bẹ lálàáfíà, tí sàǹtẹ́ náà ó péye, tálàáfíà wà, máa ṣe kí ni? Iqtanim bil a'mali saliha waqta sihhati qabla an yahula baynaka wa baynaha al marad. Gbàtà àlàáfíà bá ń bẹ, máa ṣètò Ọlọ́run, máa tẹ̀lé ìlànà Ànábì síwájú kí àmódúró tó dé. Falmaradu laysa lahu zamanu muhaddad. Àmódì ò ní sọ fún ẹ pé gbà báyìí ni mò ń bọ̀ wá. Àmọ́ ńgbà tí a bá ti ní àlàáfíà, àlàáfíà yìí máa fi ṣètò Ọlọ́run, máa fi ṣètò Ọlọ́run, máa fi ṣe ìjọsìn fún Ọlọ́run. Má lo àlàáfíà náà níbi tí Ọlọ́run ò fẹ́. Ẹ̀rí wá nínú ọ̀rọ̀ ànábì mi sallallahu alayhi wa sallam tó sọ pé ni'matani magbunun fihima kathirun minan nas, ni'matani magbunun fihima kathirun minan nas, as-sihhatu wal farag. Di ìdẹ̀ra méjì nínú ọ̀rọ̀ ànábì mi pé ìdẹ̀ra méjì lọ́lọ́run ṣe fún àwọn ọmọ ẹ̀dá Ádámà, mọ́ ọ̀pọ̀ àwọn ènìyàn wọn ò sábà ṣàkíyèsí ẹ̀, wọ́n yìí lò ó bó ṣe yẹ nínú àwọn ìdẹ̀ra yìí méjèèjì, wọ́n yìí lò ó gẹ́gẹ́ bó ṣe tọ́, wọ́n yìí mú lò. As-sihhatu wal-farag, àti Ọlọ́run bá fún yàn lálàáfíà àti tí Ọlọ́run bá gbà yàn láàyè al-farag, táyé ń yọ fún ẹ láti súnmọ́ Ọlọ́run, láti ṣètò Ọlọ́run. Pàtàkì àlàáfíà bá wà tó ń jí iná fìlà fọlọ́run lóru, àlàáfíà náà ń bẹ. Mélòó mélòó ẹni tí ń wá àlàáfíà tí ò rí, mélòó mélòó ẹni tí ń ṣe wípé ó ń sáré pé káyè díẹ̀ ó tẹ̀ ẹ̀yọ fún mi kí bá lè rí tọ́lọ́run ṣe. Gbà tí Ọlọ́run wá fún rẹ Láwọn ọ̀ka yìí tọ́lọ́run yọ̀dá ẹ̀ fún ẹ, mọ̀ wípé Ọlọ́run padà bí ẹ nígbà tí ò bá lò gẹ́gẹ́ bó ṣe tọ́, nígbà tí ò bá wá lò gẹ́gẹ́ bó ṣe yẹ, wàá padà rojú ẹ̀ níwájú Ọlọ́run. Ẹ̀rí. Wa min fadlillahi subhanahu wa ta'ala ala ibadihi annahu yaktubu lil insan al-ajr al-kamil fi hal al-marad. Ọlọ́run ọba ọba dáadáa, ẹ̀rí, ọba dáadáa, ọba aláàánú, ọba oníkẹ́. Ara àánú Ọlọ́run ní pé nígbà tí ìrẹ́ tó ṣe wípé sàǹtẹ̀ náà ń bẹ fún ẹ, òfin ṣètò Ọlọ́run, òfin ṣètò Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òfin tún ẹbí ṣe, òfin jagun sójú ọ̀nà Ọlọ́run. Ìgbà tí àmúdiwádé yìí títò sí àlàáfíà yìí má, Ọlọ́run ọba ọba dáadáa, ó ní Ànábì ní Ọlọ́run ó máa kọ dáadáa tó ti ń ṣe nígbà tí àlàáfíà náà ń bẹ. Nígbà tí àmúdiwádé nísìn, ó wà lè ní agbára láti ṣe dáadáa yìí, kò sí àlàáfíà náà mọ́. Ọlọ́run ní wọ́n ó máa kọ fún ẹ wípé ó ń ṣe dáadáa, nítorí pé o ti ládìíà láti máa ṣe tẹ́lẹ̀, o ti ń ṣe àwọn nǹkan yìí tẹ́lẹ̀, o ti ń ṣe ìbádà yìí tẹ́lẹ̀, o ti ń súnmọ́ Ọlọ́run tẹ́lẹ̀, o ti ń bẹ nínú àwọn ẹni ire tẹ́lẹ̀. Nígbà tí ò wá sí àlàáfíà náà mọ́, Ọlọ́run ní, Ànábì ní Ọlọ́run máa ní kó máa kọ́ dáadáa tó ti ń ṣe tẹ́lẹ̀, tó ti máa ń ṣe tẹ́lẹ̀, kó máa kọ́ fún ẹ. Yaqulu nabiyyu sallallahu alayhi wa sallam: iza marada al-abdu aw safara kutiba lahu mithlu ma kana ya'mal muqiman sahiha. Ànábì sallallahu alayhi wa sallam ó ní nígbà tí ẹrú Ọlọ́run tí ó bá ń ṣàmúdi, àbí bẹ́ẹ̀ kọ́, ó rìnrìn àjò tó sì jẹ́ pé ó ti ní àwọn iṣẹ́ dáadáa kan tẹ́lẹ̀ tí máa ń ṣe, bí náfìlà àdìbá máa ń yàn ní ẹ̀rí, àbí bẹ́ẹ̀ kọ́, bá jẹ́ dá àwọn dáadáa kan ní máa ń ṣe ni máa fi súnmọ́ Ọlọ́run, àbí máa ń gba àwọn àwẹ̀ kan ní máa fi súnmọ́ Ọlọ́run, àbó ní àwọn kan tí máa ń lọ sọ́dọ̀ wọn tí ó máa lọ pè wọn sí àkíyèsí, tí ó máa lọ ṣe dáadáa fún wọn. Ìgbà tí àmódi yìí wá dé, Ànábì ni wọ́n máa kọ fún gẹ́gẹ́ bíi pé ń ṣe àwọn dáadáa yẹn nígbà tí ò ságbára mọ́, àbí nígbà tí bá ń bẹ lájò tí ò sáyè fún láti ṣe àwọn dáadáa yìí, láti súnmọ́ Ọlọ́run yìí, láti gbé àwọn iṣẹ́ tí máa ń gbé ṣe ní àwọn iṣẹ́ dáadáa. Ànábì ni wọ́n máa ṣe kí ni wọ́n máa kọ àwọn dáadáa yẹn fún, torí pé kí ni n ti máa ń ṣe tẹ́lẹ̀. Allahu Akbar. Ẹ̀rí pé Ọlọ́run ọba ọba dáadáa ni, ọba aláàánú, ọba oníkẹ́. Bẹ́ẹ̀ náà sì tún ni ẹ̀yìn gbà tí àlàáfíà yìí bá ń bẹ, àní kò máa ṣe tọ́ Ọlọ́run. Ànábì tún sọ fún wa pé ta'arraf ila Allah fi ar-raha ya'rifuka fi shidda, ya'rifuka fi shidda. Nígbà tí o bá ń gbádùn, tí gbogbo ẹ̀ ń lọ, tí gbogbo ẹ̀ ń dùn lọ́wọ́ bí oyin, ẹ̀rí, Ànábì ní kíni, mọ Ọlọ́run lásìkò yẹn, mọ Ọlọ́run lákòókò yẹn, súnmọ́ Ọlọ́run, ṣe dáa fún àwọn ènìyàn, dúpẹ́ fún Ọlọ́run. Ya'rifuka fi shidda. Nígbà tí ilé kókó bá wá dé, nígbà tí ìnira bá wá dé, ẹ̀rí, Ọlọ́run ọba náà yóò mẹ́ lákòókò yẹn, yóò sórí ẹ, yóò kó ẹ yọ gbogbo nínú pọ̀blẹ́mù tó bá ń bẹ. Torí nígbà tí ń dùn fún ẹ, o mọ Ọlọ́run yàtọ̀ sáwọn kan. Nígbà tí gbogbo ẹ bá bàjẹ́ tán, nígbà tí ń dùn kò mọ Ọlọ́run o, kò mọ Ọlọ́run pálípálí, èṣù ló mà, àwọn ẹni èṣù ní ń bá ṣe, ó kọ ẹ̀yìn sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí, nígbà tí Ọlọ́run wá gbéṣẹ́ ẹ̀dẹ́ tán, ẹ rí i pé yóò máa dà pọ̀ máwọn, yóò máa rò pọ̀ máwọn ẹni Ọlọ́run, àwọn ẹni ire, ìsìn ló fẹ́ máa bá wọn ṣe yìí, owó ti tán, khalas.
Ó lálàáfíà náà mọ̀ nígbà tó lálàáfíà náà tẹ́lẹ̀ ńkọ́, ó súnmọ́ Ọlọ́run, ó bá àwọn ẹni rere tó òun yọrọ ẹ sọ́tọ̀ ni. Ẹ̀ ńgbà tí ó bá sí àlàáfíà, ẹ bá ẹgbẹ́ dákun, á gbé mi lọ sí mọ́sálásí. Àfà òye lọ mọ́sálásí tẹ́lẹ̀, àlájà ẹ kì í lọ mọ́sálásí tẹ́lẹ̀, àlájà ẹ yìí lọ mọ́sálásí tẹ́lẹ̀. Ńgbà táwọn ọmọdé ọba adé tán, ẹ bá mi, ẹ dákun, ẹ máa gbé mi, ẹ gbé mi sí sáfù àkọ́kọ́ ni kí ẹ máa gbé mi sí. Ó ibẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ ló láyé ẹ. Ẹ̀rí ta'arraf ila Allahi ya'rifuka fi shadda. Mọ́ Ọlọ́run, súnmọ́ Ọlọ́run nígbà tí gbogbo ẹ bá ń dùn bí oyin. Nígbà tí Ọlọ́run bá gbéṣe ẹ̀ dé tí ò bá dùn mọ́, Ọlọ́run náà yóò mẹ́ ẹ́ gbé á ẹrú mi yìí, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún. Ó mọ àwọ̀ Ọlọ́run, ó súnmọ́ àwọ̀ Ọlọ́run, ó rò pọ̀ mọ́ àwọn ẹni rere ní bá ṣe, àwọn ẹni Ọlọ́run ní bá ṣe, kò bá àwọn èṣù ṣe, kò bá wọn ṣe shayatin minan nas, kò bá wọn ṣe. Torí àwa náà á dùn ó tì pẹ̀lú gbogbo problem tí ń bẹ yìí. Torí pé nígbà kan rí táwa Ọlọ́run bá kó kẹ́tì tí gbogbo ẹ̀ ń dùn, ó mọ̀ wá, ó súnmọ́ wá Ọlọ́run, ó sì gbé ìgbésẹ̀ tí ó dáa. Torí àwa náà á ní filẹ̀. Ẹ̀rí Ibn Umar òun náà sọ fún wa pé wa khudh min sihatika limarodik, wa khudh min sihatika limarodik. Ó ní ìgbà tí o bá ń bẹ lálàáfíà, tètè máa ṣe tó dáa, tètè máa súnmọ́ Ọlọ́run, tètè máa ṣe iṣẹ́ Ọlọ́run, tètè máa ṣe ìbádà, máa ṣe dáadáa, máa hùwà dáadáa, máa rìnrìn dáadáa, máa gbégbèsè dáadáa ṣíwájú káàmódì ó tó dé. Òun náà fi ń jẹ́rìí sí ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí à ń bá bọ̀ yìí. Ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí à ń bá bọ̀ yìí, òun náà fi ń jẹ́rìí sí. Ó di mélòó? Ó di méjì. Shababak qabila haramik. Ẹlẹ́kẹ̀ẹ́jì, sihatak qabila sakomik. Ẹ̀rí nígbà tó bá ń bẹ lálàáfíà, máa ṣe kí ni? Máa ṣe dáadáa ṣíwájú káàmódì ó tó dé. Máa ṣe dáadáa ṣíwájú káàmódì ó tó dé. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Àṣìǹpadà bọ̀ ní láti wá ṣàlàyé mẹ́ta tó kù fúnra wa, kí Ọlọ́run bá kí ó fún wa ṣe.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، ọpẹ́ ni fún Ọlọ́run, a ṣe àsàlátù tó pọ̀ fún aṣáájú gbogbo ẹ̀dá Nábì Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a ń bá lọ, ightanim khamsan qabla khamsin. Ànábì ní kò ṣe àpáǹtètè, kò ṣe kíákíá láti lo àwọn nǹkan márùn kan ṣíwájú kí márùn kan tó wá dé wá bẹ́ẹ̀, tá a mọ̀ wọ́n sí àṣàwágìl. Tí àwọn márùn ti kẹyìn yìí bó bá ti wá dé wá bẹ́ẹ̀, wò ní lè ráyè ṣe márùn tàkọ́kọ́ yẹn tí a ní o ṣe tí o fi ráre tó o ṣe. Ànábì ń pè mí àti rẹ sí àkíyèsí àwọn nǹkan márùn yìí. Ebi tí a dé ni wípé wasihatak qabila sakomik, ní pé ànábì nígbà tí o bá ń bẹ ní àlàáfíà, tọ́lọ́ ń bù ẹ́ lálàáfíà tó péye tó níye, tètè máa ṣe tọ́lọ́hun, máa lọ mọ́sálásí lásìkò, máa rò pọ̀ mọ́ àwọn ẹni Ọlọ́hun, máa ṣe dáadáa, máa lọ gbọ́rọ̀ Ọlọ́hun, torí àlàáfíà náà ń bẹ síwájú kó di wípé àmúdúró tó dé.
Torí bá mo di bá wá dé, gbogbo ètò tí ń ṣe nínú àwọn nǹkan tí ó dáa, àwọn ìgbésẹ̀ dáadáa, bá mo di wá bá dé, bó bá lè gbé àwọn ìgbésẹ̀ yìí, bó bá lè ṣe àwọn iṣẹ́ Ọlọ́run yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọ̀nà Ọlọ́run ó sọ fún àmàlẹ́kà pé ẹ máa kọ́ dáadáa fún, torí tí ní ó ti máa sábà máa ń ṣe tẹ́lẹ̀ kámọ́dé ó tó wọlé tọ̀ kó tó wá dà bó ṣe dà yìí. Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn kan márààrún yìí, al-ghanimatu thalitha wa ghinaka qabla faqrik. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó tún ní wa ghinaka qabla faqrik. Ó ní ṣe kíyá yára kó tètè ṣe kí ni ìgbà tó Ọlọ́run kó ọ̀rọ̀ tiẹ̀, Ọlọ́run ṣe lọ́lọ́rọ̀, Ọlọ́run kó dúkìá tiẹ̀, Ọlọ́run kó àsìkí tiẹ̀. Ightanim bil infaq fi sabilillah zamana ginak. Ó ní ṣe kíákíá, owó tọ́lọ́run kó tiẹ̀ yìí, àwọn dúkìá yìí, àwọn àrísìkí yìí, àwọn ọ̀rọ̀ yìí, máa ná sójú ọ̀nà Ọlọ́run, máa fi ṣètò Ọlọ́run, máa fi ṣètò èṣù. Ẹ̀rì mélòó mélòó olówó ló ṣe pé ńgbà tí owó yìí ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ̀ ní rí kó bá àwọn tálíkà rẹ̀, ẹ̀ ní rí kó ná sójú ọ̀nà Ọlọ́run, ẹ̀ ní rí kó fi ṣàtìlẹ́yìn fún àwọn ẹni tí ó ṣe wípé wọ́n nídìí àtìlẹ́yìn, ẹ̀ ní rí kó fi ná sójú ọ̀nà tó ṣe wípé Ọlọ́run yọ́nú sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam náà sì pé àṣẹ àkéṣe nípa rẹ̀, ẹ̀ ní rí. Nígbà tó yẹn bá lọ tán, máa lọ dààmú àwọn òkú nítẹ́, àwọn tó ti sùn tí wọn ò mọ bí bọ́ọ̀lù ọ̀rọ̀ wọn ṣe rí wájú Ọlọ́run, táwa náà ò mọ eré àtọ́n wà, àmẹ́rí báwo ni ọ̀rọ̀ wọn ṣe rí níwájú Ọlọ́run. Nígbà ní o máa lọ béèrè owó tó Ọlọ́run fún ẹ, tó na sọ́nà èṣù, tó fi mọ́tọ́ Ọlọ́run, tó fi kọ́lé Ọlọ́run, tó fi kọ́ mọ́ṣáláṣí, tó fi kọ́ ọsibítù, tó fi kọ́lé kéwú, tó fi kọ́ màáwìlì àìtàm, ibi táwọn á ti máa ro àwọn, ibi táwọn á ti máa wo àwọn ọmọ òrukàn, ó fi kọ́. Èṣù ló fi ń ṣe tèṣù, ló fi ń ṣe káàkiri, ló ń lọ sọ́tún, ló ń lọ sósì, wọn bẹ́ẹ̀ níbi ire pẹ̀lú owó rẹ̀. Nígbà tó yìí bá tán, ẹ máa lọ dààmú àwọn òkú gbé owó tó lọ kí wọ́n kó wá. Òkú ló kó lọ lọ́dọ̀ ẹ̀, òkú ló kó lọ lọ́wọ́ ẹ̀, owó tọ́lọ́run fún ẹ. Ńgbà náà ẹ̀ ní rí pẹ̀lú àwọn ẹni Ọlọ́run, ńgbà náà ẹ̀ ní rí pẹ̀lú àwọn masakin, ẹ̀ ní rí pẹ̀lú àwọn ẹni rẹ̀ tó owó ti ń bẹ, rò pé owó yẹn ò ní tán mọ́. Fal ayyamu tatagayyar wal ahwalu tatagayyar fanfik amwalak fi mardati Allahi subhanahu wa ta'ala. Ànábì ní ginaka qabla faqrik, torí wàá rò pé wàá máa jẹ́ olówó títí lọ títí wàá fi kó láyé. Ọlọ́run ní ń kọ́, kìí ṣe rẹ̀. Ọlọ́run ní ń kọ́. Bọ́lọ́run bá sọ kọ fún bá jẹ́ bá ń bẹ nínú ìwé lọ́dọ̀ Ọlọ́run yìí pé ìgbà báyìí wàá fi lówó, ìgbà báyìí ò ní lówó mọ́, tó wá ńgbà tí ó wá lówó yẹn ò fi ṣe tọ́lọ́run. Gìnàkà qabla faqr. Ànábì ní ńgbà tí Ọlọ́run bá rọ̀ ẹ́ lọ́rọ̀, tárísìkí bá ń bẹ, tí dúkìá bá ń bẹ, ṣètò Ọlọ́run, fi mọ ẹbí, fi mọ ará, fi mọ ìyàwó, fi mọ àwọn ọmọ, fi ṣe dára fún àwọn mùsùlùmí láwùjọ tó bá ń bẹ. Kò ní wá dá yí pé tálákà ló wà á dàná kó tó máa rò pọ̀ mọ́ ẹbí, kò ní wá jẹ́ pé tálákà ló dàná kó tó máa rò pọ̀ mọ́ àwọn ẹni Ọlọ́run, kò ní wá jẹ́ pé tálákà ló dàná wọ́n á tún máa rí ẹni mọ́sálásí, kò ní wá jẹ́ pé ńgbà tí ìkan yìí ò ní wá sí má ló wá fẹ́ máa di ẹni Ọlọ́run. O ti lówó yìí síbi tí ò yẹ kó o lò ó sí, o wá ń wá eré àkàn káàkiri. Ìgbà tí owó yìí ò bá sí má, ẹ̀ ńgbà yẹn ló fẹ́ ṣe tọ́lọ́run. Kálà, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ẹ̀rọ ọmọ ìyá mi aláàjì, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, alájà, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an: wa anfiqu mimma razaqnakum min qabli an ya'ti ahadakum al-maut fayaqula rabbi lawla akhartani ila ajalin qarib fa asaddaqa wa akun mina as-salihin wa lan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha wallahu khabirun bima ta'malun. Ọlọ́run sọ nínú Al-Qur'an, Suratul Munafiqun, ẹ̀rí Suratul Munafiqun, bàbá wo verset náà láti 10 lọ sí 11. Wa anfiqu mimma razaqnakum min qabl. Ọlọ́run ní owó tí a fún yín yìí, ẹ tètè ná, ẹ tètè ṣe kí ẹ tètè ná sójú ọ̀nà àwọ Ọlọ́run, níbi tí àwọ Ọlọ́run ní kí ẹ ná sí. Ẹ fi ṣètò Ọlọ́run, ẹ fi tún àwùjọ ṣe, ẹ ná fún àwọn ẹbí, fún àwọn ará, fún àwọn ìyàwó, fún àwọn ọmọ yín, fún àwọn tó súnmọ́ yín. Ẹ fi ṣètò Ọlọ́run, ẹ fi tó àwọn àwùjọ àwọn mùsùlùmí ṣe. Min qabl an yati ahadakumul maut, síwájú kí kó tó dé wá báyìí. Fayaqula rabbi lawla akhartani ila ajalin qarib. Ìrọ̀lọ́run, dákun dákun, lọ́mi lára fúngbà díẹ̀, dákun dákun, ìrọ̀lọ́run, lọ́mi lára fúngbà díẹ̀ yìí má fi ṣe tiẹ̀ irọ́. Wa ghinaka qabla faqr, gbà tí wàá sọ yọ ẹ fẹ́ ṣe kí ni? Fa asaddaq, má ṣe sàárà, sàárà tó gbà tó ń gbà tó lọ́n fún olówó ìta ní kí o ṣe tó o ṣe, tí o náà sì mọ̀ pé ó yẹ kó lè ṣe sàárà, kó lè ná fún àwọn ẹrú Ọlọ́run, kó lè ná sí ibi tó yẹ kó ná sí, kó lè tún ẹbí rẹ ṣe, kó lè fi ṣe àgbéga fún ẹ̀sìn Islam. Nígbà tí kó wá dé ìlú wa ń tàmá ná wa rò pé òun ṣe nǹkan bẹ́ẹ̀. Wa akun mina salihin, ìrọ̀lọ́run lọ́mi lára fúngbà díẹ̀ kí n ṣe sàárà. Walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Ọlọ́run ní àwọn Ọlọ́run bá ní lọ́ ẹ̀mí kan lára. Kò sí tó jọ bẹ́ẹ̀. Idha jaa ajaluha, gbígbà ẹ bá ti dó, halas, ó ń lọ́nu. Walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha wallahu khabirun bima ta'malun. Àwọn Ọlọ́run bá padà fún yín ní ìròyìn gbogbo tí ẹ gbé ṣe níṣẹ́. Ẹ̀rí ná owó rẹ nígbà tí àlàáfíà, nígbà tí báwọn ń pè ọ̀rọ̀ yìí ó ń bẹ lọ́dọ̀ rẹ, àìsèkí yìí ń bẹ náà fi ṣètò Ọlọ́run. Nígbà tí ò bá ní sí ma, nígbà ló wàá sáré ó máa sọ pé ó fẹ́ ṣètò Ọlọ́run. Wọ́n máa lọ bẹ àwọn mọ́sálásí wò. Ọlọ́run pẹ̀lú tọ́lá nígbà tí o ní lọ́wọ́, nígbà tí wọ́n ń pè ẹ́ sì jẹ́ o débẹ̀, jẹ́ o tẹ̀lọ́ wò pé àwọn mùsùlùmí wọ́n máa nídìí mọ́sálásí yìí tó ṣe, wọ́n máa nídìí ká ṣe kiri ká tì wọ́n lẹ́yìn. Àbí lè kó yìí tó lu wọn ti já yìí, tí o sì báyìí ọjà ara o débẹ̀ nígbà tí wọ́n ń pè ẹ́ o débẹ̀. Àbí hospital yìí wọ́n nídìí àwọn kan báyìí, nígbà tí wọ́n ń pè ẹ́ jẹ́ o débẹ̀. Báwọn mọ̀lẹ́bí ẹ náà gbàtàrà ò bá yá ní wá yá tán, nígbà tí ò bá ní wá sí owó yìí, nígbà ló wàá jẹ owó èmi ní omi ilé ọ̀kẹ́ fi jẹ olórí ẹbí. Ẹ̀rí kò sówó mánu. Nígbà tó ń bẹ tẹ́lẹ̀ tí wọ́n ń pè é pé wá jẹ olórí ẹbí, máa wá náwó fún ẹbí, máa wá ná owó fún ara, jẹ́ wọ́n rí ẹ̀ ń bẹ̀, wọ́n bẹ̀ ń bẹ̀. Ẹ̀rí walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Lọ́ni a nílò ẹ̀mí kan lára nígbà tí àkókò ẹ̀ bá ti tó. Nínú hadith kudusi, Ànábì sọ pé yabna Adam, bó pé rẹ ọmọ Ànábì Adam. Ànábì sọ pé Ọlọ́run sọ pé yabna Adam, mo pé rẹ ọmọ Ànábì Adam, anfik unfik alayk, anfik unfik alayk. Èyí tí a fún ẹ yìí máa nà, bó bá ti nà wá náà ó máa ná fún ẹ. Ẹni pé bó bá ti na, bó bá tún wọ̀ yìí báyìí wá tún máa rí ni, kò ní tán bẹ́ẹ̀. Anfik unfik alayk, Ọlọ́run sọ bẹ́ẹ̀, yabna Adam. Bọ́lá ń kó lẹ owó ààyè kolo àlìkìyàmà, àgbọ̀rí pé àwọn kan kolo àlìkìyàmà. Bó bá kó sí bank, àwọn ọ̀tá ẹni ó padà wá ná.
Láwọn tí wọn náà ò lérò, bóyá àwọn tó kó nira nígbà tí ó ń bẹ láyé, àwọn ni wọ́n padà ná gbogbo ẹ̀ tán, tí wọ́n padà lọ kó. Ya bina Adam anfiq unfiq alayk, máa ná wa ghinaka qabla faqrik. Ànábì nígbà tí a bá tọ́lọ́run bá dẹ́ ẹ lọ́lá láwùjọ kan, tọ́lọ́run ṣe ẹ lọ́lọ́rọ̀, tárìsìkí ń bẹ, fi ṣe tọ́lọ́run. Àwọn ènìyàn ń bẹ tí wọ́n ń bùkátà rẹ̀, tí wọ́n náà mà lẹ́bí lọ́rẹ̀ẹ́ àbí níbi iṣẹ́ ni, bí láwọn tó kó sábẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, tọ́lọ́run sì bù ẹ́ ní nǹkan yìí, tó sì mọ̀ pé eléyìí tí bá na màá gbalada, Ọlọ́run wá san mí lẹ́san tó dára náà. Anfik unfik alayk. Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ pé máa ná owó tí wọ́n ta fún ẹ, máa ná sójú ọ̀nà àwọn Ọlọ́run, má ṣàhun rẹ̀. Unfik alayk, àwọn náà máa ná fún ẹ, bó bá ti ń ná, àwọn náà máa ná fún ẹ, kò ní tán láíláí. Tó ń bẹ nínú hadith mi, ma min yawmin yusbihu al-ibadu fihi illa malakani yanzilani. Ànábì ní ìjọ kọ̀ọ̀kan tọ́lọ́run ti dá táwọn èèyàn ń jí tí wọ́n ń ṣẹ̀mí, àfi kí màláíkà méjì kó máa sọ̀kalẹ̀, màláíkà méjì ó máa sọ̀kalẹ̀ ìjọ kọ̀ọ̀kan. Fayaqul ahaduhuma, ọ̀kan náà màláíkà méjèèjì wọ́n máa sọ, Allahumma aati munfiqan khalafan. Ìrẹ́ Ọlọ́run, ẹni tí náwó ẹ̀ náwó náwó yìí, olówó yìí tí náwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run, tí fi ń ṣàtìlẹ́yìn fáwọn ènìyàn, tó fi ń ṣètò Ọlọ́run, tó fi ń wójú rẹ̀ Ọlọ́run, tó fi ń tún àwùjọ àwọn mùsùlùmí ṣe. Allahumma aati munfiqan khalafan. Bó bá ti ń na, máa bù síbẹ̀ fún. Bó bá ti ń na, máa kó síbẹ̀ fún ìrẹ́ Ọlọ́run. Bá ná dọ́là 2, àpò 10 ni o máa fi rọ́pò ẹ̀ fún. Bá ti ná àpò 10, ọgbà àpò ni kò máa fi rọ́pò ẹ̀ fún. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn màláíkà yóò máa sọ bẹ́ẹ̀ jojúmọ́ fáwọn tí ń náwó sójú ọ̀nà Ọlọ́run, táwọn tí ń fowó wọn fi ṣètò Ọlọ́run, tó fi ń gbẹ́sìn ga, tó fi ń tún ẹbí ṣe, tó fi ń ràn àwọn aláìní lọ́wọ́, tó fi ń ti Ìsìlámù lẹ́yìn, tó ń jẹ́ kí Ìsìlámù ó ṣubú, tó ń jẹ́ kí Ìsìlámù ó rẹ̀yìn. Irú ẹ̀ làwọn aláwùjọ wa, ẹni tí ó máa náwó sójú ọ̀nà Ọlọ́run, tó máa fi ti Ìsìlámù lẹ́yìn, tó ń jẹ́ kẹ́sìn yìí ó bàjẹ́. Àwọn tí ó máa náwó fáwọn ẹbí wọn, tó ń bùkátà wọn, láwọn ọ̀rẹ́, ìyàwó àtàwọn ọmọ, má fowó rẹ fi ṣahun sí wọn. Ètò ìwọ náà mọ èyí tó tọ́ náà ni ó ṣe. Wa yaqulu al-akhar, màláíkà kejì ó máa sọ, Allahumma aati mumsikan talafa. Ìrẹ́ Ọlọ́run, ẹni tí ó bù lówó yìí, tó ṣe lọ́lọ́rọ̀ yìí, tó kó dúkìá tì í, tí wàá ṣe ahun rẹ̀, tí ń lọ mára, tó lọ kó sí bank, àbí tó kó jọ síbì kan tí ó máa ná, tí àyè ẹ̀ sì yọ, tó náà sì mọ̀ pé alhamdulillah, bí tọ́lọ́run ṣe dé lónìí yìí, ó yẹ kó náà lè máa ná sójú ọ̀nà Ọlọ́run, tí ó máa ná. Àti mumsikan talafa, tó bá ti ń kójọ síbẹ̀, ìjọ máa tán bẹ́ẹ̀ ni, kó máa ṣàfẹ́kù ẹ̀ ní níbi títí ń kó sí, kò ní máa bí wọ́n ní owó fò, owó gbà, mọ́lódì fò, mọ́lógbà ṣùgbọ́n sójú ọ̀nà Ọlọ́run, àtọ́lọ́run kó dúkìá yìí tiẹ̀ fífi ṣètò Ọlọ́run, owó òdó lọ́wọ́, bọ́ọ̀lù owó òṣèdó lọ́wọ́, ṣùgbọ́n zaka ó fi ṣètò Ọlọ́run, ó fi ti Ìsìláàmù lẹ́yìn, ó fi ṣe àtìlẹ́yìn fún àwọn mùsùlùmí láwọn tó nídìí bùkátà rẹ̀. Ìjọ fi ṣe àwọn kan báyìí, kálá ó ṣe àmàlẹ́kọ̀ọ́ máa ń wà fún ẹ, owó yìí kó tán bí tó ti kó sí yẹn. Al-ganimatu rabi'a, ẹlẹ́kẹ̀ẹ́rin, a ní nǹkan márùn-ún, ightanim khamsan qabla khamsin, nínú ọ̀rọ̀ ànábì ní Muhammad sallallahu alayhi wa sallam tá ànábì sọ pé tètè ṣe àwọn nǹkan márùn-ún kan, profite ṣíwájú káwọn márùn-ún kan tó wá dé. Táwọn bá bọ̀ nínú ìtumọ̀ hadith náà, ọ̀rọ̀ ànábì náà, ṣe àwọn márùn-ún kan qabla shawagil, ṣíwájú márùn-ún kan tó dé.
Bó o bá ti lè ṣe márùn yẹn, bí márùn tí yìí bá wá kún, ò ní lè ṣe mọ́. Àdìkà mẹ́ta. Ẹlẹ́kẹ̀rin, wa faragaka qabla shughlik. Ànábì nígbà tó bá ráyè, tọ́lọ́run bá gbẹ̀ láyè, táyè ń bẹ tí ò sì diwọ́, igtanim bil ikthar min al-a'mal as-salihah, ṣàpáǹtètè ṣe kíyá, profiter occasion náà nígbà tọ́lọ́run fàyè gbẹ́, tí ò sí tí ò di ẹ lọ́wọ́ ẹ̀rì láti ṣètò Ọlọ́run, láti súnmọ́ Ọlọ́run qabla al-inshigal. Bó bá jẹ́ ọ̀dọ́ ni ẹ tó ti di oníyàwó dé, Ọlọ́run fàyè gbẹ́, súnmọ́ Ọlọ́run, ṣe tànábì, ṣe dáadáa, ròpọ̀ mọ́ àwọn ẹni rere, máa lọ mọ́sálásí lásìkò. Torí bó bá ti wá di ọlọ́mọdé oníyàwó dé, àwọn ń bẹ nínú àwọn ṣàwágìl tí ó máa ń dígà tí ò ní lè jẹ́ kó lè ṣe àwọn nǹkan yìí, tó lè ṣe kí tó lè jẹ́ kó ṣe àwọn nǹkan yìí. Faragak, pàtọ́lọ́run bá gbà ẹ́ láàyè tí ò sí ti dí ẹ lọ́wọ́, súnmọ́ Ọlọ́run. Wa kathratul hajat qabla inshigal bil awlad waz zawjat wa kathratul hajat, tàn bùkátà lọ́tún lósì. Ìgbà tí àwọn kan yóò bá tí ì dé, ṣe kí a kò súnmọ́ Ọlọ́run. Wa dhiqil awqat, kò ní wá sáyè mọ́, gbogbo yóò wá fún pípípípí mára wọn. Ah, bọ́ọ̀ ní ṣe ṣe lé nísìn, ah, nísìn ráyè, ìdíwọ́ kan tó wá dé wá bá mi yìí, a fẹ́ gbé ọmọ lọ sí hospital, a fẹ́ gbé àwọn lọ síbi báyìí, a fẹ́ ṣe kíkà báyìí. Ah, ṣíwájú káwọn ènìyàn tó dé, máa ṣe tọ́lọ́hun, máa ṣe dáadáa, kó máa gbọ́rọ̀ ànábì, kó máa mú lò, kó máa tẹ̀lé, kó máa ṣe ìjọsìn fún Ọlọ́hun, kó súnmọ́ Ọlọ́hun pẹ̀lú àwọn ìwà tó dáa, súnmọ́ Ọlọ́hun pẹ̀lú àwọn iṣẹ́ tó dáradára. Alwaqt wal-farag, alwaqt wa faragaka qabla shughlik. Àwọn afáfin yé wa wípé ahammu ni'amillahi ta'ala, ahammu ni'amillahi ta'ala ala al-abdi thalatha. Wọ́n ní èyí tí fi gbagba jù, tí fi nágbára jù láwọn ìdẹ̀ra tọ́lọ́hun ṣe fún àwọn ẹrú rẹ̀, mẹ́ta náà ni wọ́n. Ahammu ni'amillahi subhanahu wa ta'ala ala al-abdi thalatha. Àwọn tó fi ní agbára jù, tó fi gbangba nínú àwọn ìdẹ̀ra tọ́lọ́hun ṣe fún ẹrú rẹ̀, mẹ́ta ni. Al-iman, ẹni tọ́lọ́hun bá fún ní iman, àdìọ́kàn, tọ́lọ́hun fún ní imani, àkómọ̀ ìpé Ọlọ́run ti kẹ́hùn, kó mọ̀ pé ìdẹ̀ra ńlá lọ́lọ́run ṣe fóun. Tó tí wọ́n bá ní imani, tí wọ́n ní àdìọ́kàn, èèyàn ó lè ṣe tọ́lọ́hun, èèyàn ò ní pọ̀ bádà ní méjì, èèyàn ò ní pè ní mẹ́ta, èèyàn ò ní fi nǹkan míì fi kún Ọlọ́run náà, èèyàn ò ní pè nǹkan míì lọ́lọ́run. Wàsíhà, bẹ́ẹ̀ àlàáfíà bá ń bẹ, ìdẹ̀ra ni. Bá délé dòtò, bá dé hospital, wàá sì gbà pé Ọlọ́run ń bẹ, wàá sì gbà pé Ọlọ́run ò pé méjì. Àsíhà ẹ̀ gbọ́ àtọ́lọ́run fún àlàáfíà, Ọlọ́run máa gba àlàáfíà lọ́dọ̀ wa jàmáà. Gbogbo àwọn tí ń kígbe ń ta mí romí lákòókò tá ń bẹ yìí, lọ́run dákun má ṣàbá gbé wọn dìde, má ṣàbá dá àlàáfíà náà padà fún wọn. Bó bá dá wọn, bó bá gbé wọn dìde, má fà á náà rọ́pò wọn. Gbogbo kíbi tó má lè wà láwọn tí ń kígbe ń ta mí romí, ìbẹ̀lẹ̀ dòtó ni, ìbẹ̀lẹ̀ oníwòsàn ni, ìbẹ̀lẹ̀ ni, lọ́n bá gbé wọn dìde. Nínú àwọn ìdẹ̀ra, àlè iman, ànígbàgbọ́ sọ́lọ́hun, wàsíhà, kí a bá ní àlàáfíà, ìdẹ̀ra ni. Ò délé dòtó ló mọ̀ iye àlàáfíà, ò débi táwọn èèyàn ti ń kígbe ń ta mí romí ló fi mọ̀ iye àlàáfíà. Ẹlẹ́kẹ̀ẹ́ta, wal farag, tọ́lọ́ bá gbà láàyè Tó sì diwọ́. Mo fẹ́ lọ bí báyìí, kò sí ní tó dá mi dúró. Mo fẹ́ débi báyìí, kò sí ní tó dá mi dúró. Sí pé ara ọmọ kan ní òyà ẹ wá jókòó tì, ara ìyàwó kan ní òyà wá jókòó tì, àbí kankan ṣẹlẹ̀ ládùúgbò wa, kò sáyè tí fi lọ bí tí wọ́n ní akọ́ lọ gbọ́ wá sí, kò sáyè tí fi lọ ṣètò Ọlọ́run, kò sáyè tí fi lọ gbéṣẹ́ pé à ń tún ẹbí ṣe. Ẹ̀rí látara abẹ, ẹ rí i pé àwọn nǹkan yìí bí ò bá lò faragak qabla shughlik, ìlú ọmọ abẹnú àti ọmọ kábàámà, ya hasrata ala ma farrattu fi jambillah. Ọlọ́run ti fi àyè gbà ẹ́, ó wàá dojú ló máa sọ fọlọ́run, á rẹ̀ gbé mi o, rẹ̀ àbámà mi o, kí mo ṣe yìí ṣe, kí mo ṣe ra mi sí, tí mi ò ṣe tọ́ Ọlọ́run, tí mi ò súnmọ́ Ọlọ́run, tí n fi ṣe jọ́sìn fún Ọlọ́run, tí n fi ṣe dáadáa sọ síwájú, tí n fi ṣe dáadáa fún àwọn ènìyàn, tí mi ò fi tẹ̀lé ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí àárọ̀ tí ò fi lè tẹ̀lé tó jíṣẹ́. Ya hasrata ala ma farratu fi jambillah. Ìrẹ́ Ọlọ́run, kí máa fi ṣe ra mi sí, ẹ̀rí tí mi ò ṣètò Ọlọ́run. Wa in kuntu lamina sahirin. Tó sì jẹ́ pé nígbà tí wọ́n ń sọ fún mi, nígbà tí mo ń bẹ ní ayé, mo ń fa àwọn ènìyàn fi ṣe yẹ̀yẹ́ ni, mo ń fa àwọn afá fi ṣe yẹ̀yẹ́, mo ń fọ̀rọ̀ Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, mo ń fọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam fi ṣe yẹ̀yẹ́. Ó pè ní ìkan gidi nígbà tí wọ́n ń pè ẹ́ sáàkíyèsí rẹ̀, nǹkan mi ló ń pè, wọ́n máa kábàámà. Ẹ̀rí faragak qabla shughlik, pàtọ́lọ́n bá gbẹ́ ẹ láàyè láàyè ń bẹ tí ò sì diwọ́, súnmọ́ Ọlọ́run, ṣe dáadáa, gbé ìgbésẹ̀ tó dáa, máa gbọ́rọ̀ Ọlọ́run, kò sì máa gbọ́rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Alganimatu khamisa, ẹlẹ́karùn tí anabi ń pè wá sàkíyèsí nípa rẹ̀ náà kamara àrùn yìí, wa hayataka qabla mautik, wa hayataka qabla mautik. Anabi ní gbogbo àti ẹ̀mí bá ti ń bẹ lára tó ń mí, súnmọ́ Ọlọ́run, máa ṣe dáadáa, máa gbọ́rọ̀ Ọlọ́run, ó sì máa múlò, máa tẹ̀lé tó jíṣẹ́ rẹ̀, máa gbé ìgbésẹ̀ tó dáa, máa ti Ìsìlámù lẹ́yìn síwájú kó tó máa bẹ nínú àwọn tí ò ní máa ṣẹ̀mí má. Ẹ̀rì gẹ́gẹ́ bá àwọn ọ̀kan, nítorí ilé ayé bí ní iṣẹ́ ń bẹ, àlìkìyàmà kò sí iṣẹ́ lálìkìyàmà, ìṣirò iṣẹ́ ní bẹ́ẹ̀. Wa hayataka qabla mautik. Rẹ́bí ní gbogbo àtó bá ti ń ṣe ẹ̀mí, máa ṣe dáadáa, máa ṣe tọ́ Ọlọ́run, máa ṣe tó jíṣẹ́ rẹ̀, kò mọ́ máa bẹ nínú àwọn tó máa sọ wípé hatta idha jaa ahadahumul mautu qala rabbi irji'uni la'alli a'malu salihan fima taraktu kalla innaha kalmatun huwa qailuha wa min wara'ihim barzakhun ila yawmin yub'athun. Ṣíwájú kí ikú tó dé, torí bó o bá wá máa ṣe dáadáa, kó máa ṣe torí tọ́ Ọlọ́run, kó máa gbọ́ta ànábì, kó máa mú òfin Ọlọ́run ṣẹ, bọ́ máa bẹ nínú àwọn tọ́lọ́run ròyìn wọ́n pé hatta idha jaa ahadahumul maut, nígbà tí kú adé wa bá wọn, wọ́n sọ fún Ọlọ́run yìí pé rabbi irji'uni, ìrẹ́ Ọlọ́run dá mi padà, dá mi padà sílé ayé, la'alli a'malu salihan fima taraktu, èyí tí mo fi sílẹ̀ nínú owó mi máa fi ṣe tọ́lọ́hun, èyí tí mo fi sílẹ̀ níṣẹ́ dáadáa máa lọ sáré ṣe, èyí tó yẹ kí n ṣe tí mi ò ṣe, dákun gbẹ̀mí mi, ẹ jẹ́ kí n padà. Ọlọ́run sọ pé kálá, kò sí ti jẹ́ bẹ́ẹ̀, palipali kò jọra wọn. Innaha kalimatun huwa qailuha, ó kàn wí gbólóhùn yìí ní gbólóhùn kan tó ń wí lẹ́nu. Wa min wara'ihim barzakhun, ibi tó dé yìí ṣe oríwájú rẹ̀, gàgá tí ń bẹ láàrin rẹ̀ sílé ayé àtàlùkìyàmà.
Ẹni tó bá ti dé bí kò padà mọ́. Barizahu ló ń bẹnu. Ẹ̀hún tí ó kàn máa retí bẹ̀ ni pé ìjọ́ tó ló ń gbé ẹ dìde láti inú sàárè rẹ̀, àmì pé kó tún padà sílé ayé. Ọlọ́run ní kálá, kò sí ní tó jọ. Bí kó bá ti wá dé, kò sí ní tó jọ mọ́. Idha jaa al-ajal fala yastakhiruna sa'atan wala yastaqdimun. Ọlọ́run ní àní lọ́yìn lára, àní fi kún ọ bẹ́ẹ̀ náà sì ní dínkù bọ́lọ́jọ́ bá dé odò nù. Wa hayataka qabla mautik, ẹlẹ́karùn-ún ní tọ́lọ́run sọ fún táwọn bí ń pè sọ fún sọ̀hábà yìí tí sì ń bá wa náà wí pé gbogbo àti ẹ̀ bá ń bẹ ilé ayé, ẹ̀ máa ń ṣiṣẹ́ dáadáa ni, ẹ̀ máa ń súnmọ́ Ọlọ́run ni. Máa di pé ńgbà tó bá ti wá dé, ikú bá ti wá dé tó dénú sàárè tán, sọ ya hasrata ala ma farratu fi jambillah. Ah, èwo leléyìí o? Ah, ẹ dákun, jẹ́ kí n padà sílé ayé, kí n máa lọ ṣe dáadáa, kí n máa súnmọ́ Ọlọ́run, kí n máa ṣe dáadáa bí, kí n máa sọ̀rọ̀ ẹbí, kí n máa tó. Ah, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun. Àbí tẹ dé yìí, ẹ lè padà má. Ìhun tẹ́ kà máa retí ni pé ìjọ tá a gbé yín dìde. Ẹ̀rí torí tẹ́ bá ń bẹ ilé ayé, kí la fi ń ṣe? Àṣetọ̀ Ọlọ́run ni, àsùnmọ́ Ọlọ́run ni, à ń gbé ìgbésẹ̀ tó dáa ni. Ẹ̀rí Sayyidina Ali ó ń sọ fún wa wípé al-yawma amalun wala hisabun wa gada hisabun wala amalun. Òní o, tàbí bá ti ń bẹ ilé ayé, tọ́lọ́run la máa ṣe, torí ọ̀la á ṣèṣirò iṣẹ́ ni. Ẹ̀mọ̀ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, ètí àgbọ̀ Ọlọ́run tí ọjọ́ ṣe ní àǹfààní àtọ̀rọ̀ fún iléeṣẹ́ yìí. Ọlọ́run dákun jọ̀ọ́ máa nílọsíwájú gbogbo àti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pápátá. Ọlọ́run dákun, ìṣọ́ rẹ̀ máa fi olùṣọ́ wọn gbogbo àti ń ṣe ìgbà wá ètò yìí. Ọlọ́run dákun, gbogbo ibi tí wọ́n ti mú kòkò ní tán bẹ̀ láéláé. Ọlọ́run jẹ́ ká ṣe tọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Allahu akbar, Allahu akbar.